Sáré jàlámì àdáni mi wọ̀n yẹn, wọ́n ní jókòó síbẹ̀ yẹn. Mo dẹ̀ wọ́n ní tí fún ah, mo rò pé tọ́gì náà ni mọ̀kọ́ mọ́ dáadáa báyìí, jókòó síbẹ̀ yẹn. Ọ̀yà mo tẹ̀lé mi, mo ní yẹ sà, ah, tí n bá tẹ̀lé irú ta ni mo fẹ́ tẹ̀lé? Asọ́lọ́run ti pa ọ pa ẹ̀mí mi tó fẹ́ sèfù ọjọ́ ọ̀la mi lẹ̀ ni. Àwọn tí wọ́n rò pé bàbá yìí o, àwọn ọ̀wà òkè tó wọ́n parẹ́ máa yé láàánú.
Kábíyèsí.
Mo sọ̀rọ̀ kí n gbà táwọn afáǹbá mi sàdó àánú lébílẹ̀ kan, mo ní bàbá mi Ládọjà kò ní sàdé nǹkan mọ́ mi ṣẹláyé. Níjọ́ tí mo dé, tí mo jókòó lẹ́sẹ̀ wọn bí, ìgbà tí wọ́n fi owó ránṣẹ́ sí mi nínú prison, wọn ẹni tó ń rẹ́ wá, Abbas, ó ní kábíyèsí kò sọ fún mi, ó ní bàbá mi kò sọ fún mi pé àwọn pa mí mọ́ síbí torí pé táwọn bá ní kàn gbé mi wá Nàìjíríà, ẹni tí ń bẹ́ mẹ́ngbà náà yóò ṣe fún nísìnyí ni o, tó kí n fọkàn mi balẹ̀, kí n sábà gbàdúrà owó rẹ̀ kí n máa jẹun. Àwọn dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ mbẹ̀ pé kí wọ́n mú mi kúrò níbi inú ìnira, torí bí tí wọ́n kọ́kọ́ fún mi sí láàrin oṣù 2 mọ́ mi ni ó lágbára gan nínú prison bẹ̀rẹ̀, ó ní agbára gan. Bàbá mi Abbas wa sọ fún mi pé kí n má wọlé, pé kábíyèsí láwọn ti parí sẹ́yìn, kó máa mú mi jáde láìpẹ́ síbi tó dáa. Later ni president kan lọ mú mi kó fún mi sínú ibi kan, kan tán èsì síbẹ̀ kí mo kí n wà ń bẹ̀, pé gbogbo àwọn àgbàlagbà Yorùbá tèmi ò mọ̀, wọ́n ti gbọ́wọ́lé mi níbi, kí n fọkàn balẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ń bẹ̀ ń bẹ̀ yìí, táwọn bá release mi, ẹ̀mí mi ohun tó máa gbé sí mi lọ́rùn, agbára mi ò ní ká, pé kí n fà farabalẹ̀, àwọn bàbá mi ti dá sí. So ẹ wá wojọ́ tí mo mọ̀ wọ́n yẹn, bàbá ti kú sí, ìyá ti kú, mi ò lẹ́nì kankan, mo ti dọ̀bálẹ̀ káàkiri. Tí n bá dájú kó ń gba mi, àmọ́ ronú, gbogbo property mi ti bàjẹ́, wọn gẹ́gẹ́ náà ti gbà tí mo fẹ́ rọ́ọ̀lù. Nígbà bàbá mo wá sunkún wá bá dáàdì mi.
Tẹ́mi bá wà, èsì ń bẹ.
Bàbá mi ní fọkàn mi balẹ̀, báwọn yẹn jọ̀rọ̀ mi tí ń firi tí mo yẹn bó kí n rìn kí n yẹn kí n ṣe bó ṣe wù mí. Bàbá mi mi yóò gùn, ẹ pẹ́ fún mi, ẹ gùn lẹ́nu. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́kọ̀ lẹ́fẹ̀ẹ́ gbogbo ẹni ọ̀pá wọn rẹ̀ ni. Ọlọ́run wọlá owó torí gbogbo family mi ń sìn, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ni wọ́n dùn gan. Wọ́n ti sagbára agbára gbogbo Amẹ́ríkà, London, everywhere, all over the world, paper ẹ gbogbo nǹkan pé bàbá Ládọjà, àwọn ní bàbá rẹ ní kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn èdè lọ́hùn tí wọ́n pé àwọn tàwọn òdìdé ọdẹ mọ́fì yẹn sọ ọmọ yẹn, ọmọ bàbá ẹ̀ gẹ́gẹ́ lẹ́ni tọ́lọ̀ gbálẹ̀ yẹn, bàbá ẹ̀ gẹ́gẹ́. Bàbá mi ní fọkàn rẹ balẹ̀, níjọ́ tí n bá ti rí president ní ìyẹn rẹ̀ fúnra wọn náà pè mí ní 3 abẹ 10 after 3 lọ́jọ́ Friday, Sunday. Mo ní kẹ́rù kọ́lẹ́sà, ara mi gbọ̀n, mo lọ wà mo lẹ́yìn odi náà ní kẹ́rù ẹ̀ mọ́ balẹ̀, mo ti bá president, mo ti yọjọ́ rẹ̀. Ọmọ ìwà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní sọ ọmọ tí ń ṣẹlẹ̀, mo pariwo, ẹ bá ṣe kábíyèsí o. Ó ní tí mo pariwo, ó ní mo ní bàbá mi pè mí pé ọ̀rọ̀ wa ti yanjú, kí mo bọ̀ lé. Ó ní lọ́ni òun dẹ̀ fẹsẹ̀ kan, ó sáré kárakára. Mo pa àwọn ìyàwó mi, gbogbo wọn pariwo Jésù o, ọ̀rọ̀ ti yanjú. Ẹ sá mo sàdá fún bàbá mi Ládọjà.
Jésù kọ́, Olúwa ni.
Bàbá.
Kábíyèsí. Kábíyèsí.